Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ òdùnbí. Ohunkóhun tó bá fẹ́ máa fa controversy tí ó máa domi àlàáfíà ilẹ̀ káàárọ̀ òjìrè, ilẹ̀ Yorùbá rú, kọ́ ló yẹ ká máa gbé lárugẹ. Mo sì nígbàgbọ́ pé ebi gẹrẹjẹ báyìí ni Yorùbá sọ pé àá bá gbà. Ẹni a bá sì pè láṣíwájú, àpẹẹrẹ rere ló yẹ kí irú ẹni bẹ́ẹ̀ ó máa fi lélẹ̀. Àkàṣe bó bá wá ṣẹlẹ̀ wípé ẹni a wò lẹ́ni iwájú tó wá padà ń hùwà ẹni èrò ẹ̀yìn, ẹ mọ̀ pé yóò burú ẹni bẹ́ẹ̀ kù láwùjọ, yóò sì jó ìdójútini gbáà, torí ohun tá a mọ̀ ni pé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn kò yadìẹ, wọ́n ní bó bá yadìẹ ńkọ́, kò lè yẹni tí ń fà á. Ìyẹn ni mo kọ́kọ́ fi ń wọlé sórí ètò náà, tí mo sì ń kí yín níbi tẹ́ tí wò wá jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ohun tó dá controversy kan sílẹ̀, ìyẹn ọ̀wọ́wù lásìkò yìí nígbà tí gbogbo nǹkan ti ń lọ wọ̀sìn bí ọbẹ̀ páànù, òun ló jẹ́ pé Aláàfin ìlú Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, wọ́n dédé gbé mọ́tò kan jáde. Nínú mọ́tò yẹn, plate number tí wọ́n wá kọ sí, ó sọ báyìí pé "Paramount ruler of Yorùbá race", pé paramount ruler Yorùbá race ni wọ́n. Ohun tó wá ń ya àwọn èèyàn kan lẹ́nu káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni pé ohun tá a mọ oyè Aláàfin sí ni Aláàfin Ọ̀yọ́, eléyìí tó lóyìnbó ń pè ní paramount ruler àbí of Ọ̀yọ́ Kingdom, tí Yorùbá ẹ̀ wá ń jẹ́ Aláàfin Ọ̀yọ́. Ṣùgbọ́n ó wá ya àwọn èèyàn lẹ́nu nígbà tí wọ́n rí plate number yẹn pé ẹ dákun, kinní kan ò fẹ́ mọ yé èèyàn mọ́ o, ó dàbí tí kinní yìí fẹ́ máa ṣe bí ẹni fẹ́ máa rújú. Ẹni tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ yóò ṣe á di paramount ruler of Yorùbá race, tó túmọ̀ sí wípé n tí ó túmọ̀ sí òyìnbó yẹn ni pé ẹni tó jẹ́ bí olórí aládé, bí olórí ọba àbí ní ilẹ̀ Yorùbá pátápátá. Tá a bá wò ó, ọ̀rọ̀ yẹn, ohun tó túmọ̀ sí ni pé Aláàfin Ọ̀yọ́ bí àwọn ni ohun tó túmọ̀ sí ni o, gbogbo wa náà mọ̀ pẹ́yìn náà lọ léèwé. Ohun tó ń sọ fún wa ni wípé àwọn ni olórí gbogbo àwọn ọba aládé pátápátá, kódà tó fi dé bẹ̀rẹ̀ láti ìlú Ọ̀yọ́ yẹn, tó fi dé Àgọ́dọ̀yọ́, tó fi dé Ṣakí, tó fi dé Ìbàdàn, tó fi dé Abẹ́òkúta, ìlú Ẹ̀gbá, gbogbo àwọn ìlú, tó fi dé ìpínlẹ̀ Èkó lọ́hùn-ún, á wọ gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, pé gbogbo wọn pátápátá, tá a bá ní àwò àwọn ọba aládé tá a ní tó ní kálukú dúró sí àyè tiwọn àti territory tiwọn tí wọ́n ń ṣe ọba láwọn aráàlú lórí, tá a sì rí wọn gẹ́gẹ́ bí olùgbé àṣà àti ìṣe wa lárugẹ, tá a rí wọn gẹ́gẹ́ bí aṣojú wa, àwọn ọba aládé wa yìí, Aláàfin Ọ̀yọ́ ń gbìyànjú àti ṣàlàyé pé àwọn ni olórí fún gbogbo wọn. Irú fún àpẹẹrẹ ń sìn Aláké tìlú Ẹ̀gbá, tí kinní yẹn ń fẹ́ mọ túmọ̀ sí, tá a bá ní á wo ohun tó ń gbìyànjú tí kinní yẹn ń túmọ̀ sí, ó ní pé ẹni tó ń darí, torí ruler, ẹni tó ń rule lórí nǹkan kankan ni. Kí ibo sì ni wọ́n rule lórí? Yorùbá race. So Yorùbá race ń túmọ̀ sí pé tó fi dórí tá a fi dé sọ pé adé ìlú Ilé-Ifẹ̀ gan, tó jẹ́ orírun ilẹ̀ Yorùbá, tá a sì mọ̀, tí gbogbo wa sì jọ sọ pé a gbà pé orírun ilẹ̀ wa nù, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ṣe ló dàbí ìgbà tí èèyàn kàn fẹ́ máa wá wàhálà níbi tí àlàáfíà ti gbé ń jọba. Kò sì yẹ kó máa rí bẹ́ẹ̀, torí gbogbo wa la mọ̀ wípé ká gbé nírẹ́pọ̀, ká gbé lálàáfíà, òun lóhun tó dáa jù. Ṣùgbọ́n ẹnu ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìgbà táwọn kan ó bá gbé ọ̀rọ̀ tàbí táwọn bá sọ ọ̀rọ̀, wọ́n lè ní bóyá wọ́n ń bú ọba aládé kan, wọ́n ń sọ̀rọ̀ bú ọba aládé kan. Mo sì nígbàgbọ́ pé bẹ́ẹ̀ bá ń gbọ́ àwọn àlàyé yìí dáadáa, téèyàn tó ní làákàyè ọlọ́pọlọ lórí bá ń fi òye gbé bọ̀, á rí wípé kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n a kàn ń ṣàlàyé ohun tí àwọn nǹkan yẹn túmọ̀ sí. Wọ́n sì ní ẹni ó gbọ́n mẹni ó gbọ́n, ẹni ó gọ̀ báyìí òun ni ọ̀mọ́ra.
Wọ́n bá sì sọ fẹ́ni ó gọ̀ pé ọ̀dà kan ọmọ gọ̀, ẹni yóò fàbínú yọ. Yorùbá ni. Ṣùgbọ́n tí mo fẹ́ ká mọ̀ ni wípé àlàáfíà yìí gangan, ìlú, àwùjọ wa ló yẹ kó ṣe pàtàkì. Báwọn ọmọ ìlú bí wọ́n ṣe rí ipa wa láwùjọ, òun ló yẹ á máa sán gẹ́gẹ́ bí adarí, ká máa gbà, ká máa múra sí lójú méjèèjì. Ẹ wo àpẹẹrẹ gidi ní Ọọ̀ni Ilé-Ifẹ̀, kò sẹ́ni tí ò mọ̀. Bẹ́ẹ̀ bá wo àwọn nǹkan kankan tí wọ́n ń ṣe, àwọn iṣẹ́ tí wọ́n ń dá sílẹ̀ lábẹ́ bó ṣe wù kó rí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní ẹkún rẹ̀ ti padà dẹ̀rín lẹ́yìn ìgbà tí wọ́n bá gbà síṣẹ́ láwọn ilé iṣẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kàkà kó jẹ́ pé yẹn la máa lé, bá a ṣe fẹ́ ra mọ́tò tuntun, tá a fẹ́ change plate number tuntun, tá a fẹ́ wọṣọ kán mọ̀ páwa la wà ńbẹ̀, tá a fẹ́ ṣe, òun làwọn ẹlòmíì gbé sórí. Yorùbá sì ló sọ kinní kan, ṣùgbọ́n a lè má mọ̀ o. Yorùbá ló ní bọ́mọ ó ṣe mọ, wọ́n ní ìjó mọ̀ wá wù ú. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ lójú òpó ayélujára. Àwọn míì àti ẹ̀ ní irú ẹnikẹ́ni tí ò bá fẹ́ mọ̀pọ̀ ẹ̀ nípò ẹ̀ pé ṣe ló yẹ kán gbọ́n irú ẹni bẹ́ẹ̀ yọ, ṣe ló yẹ kán yọ lágá. Kí ló ń bí gbogbo irú àwọn ọ̀rọ̀ yìí? Àwọn nǹkan táwọn èèyàn ń rí ni. Òun ló sì jẹ́ pé bẹ́ẹ̀ èèyàn kan bá dáa, wọ́n lòun fúnra ẹ̀ náà ó mọ̀ pé òun dáa. Ẹni tó kù díẹ̀ káàtó, òun náà ó mọ̀, ṣùgbọ́n ń wá ẹni tí ó sọ fún un, kò lè di wàhálà, kò lè di yánpọnyánrin ni. Ṣùgbọ́n o, kì í ṣe ọ̀rọ̀ pé à ń pẹ̀pẹ́. Ohun tá a fẹ́ ká mọ̀ ni wípé ẹja wù ká pàjùbà lè dé sùn àlọ́lọ́, ká jó ọkọ̀ tó dùn lẹ̀ dọ́mọ. N tí ẹnìkọ̀ọ̀kan àwọn adarí wa, òṣèlú ni, àwọn ọba aládé ni, ohunkóhun tí wọ́n bá ṣe lónìí, ìtàn ọ̀la kò ní tàn. Ìtàn tó ń kọ sílẹ̀ lónìí sì láàdúró dè tá a máa bá àtọrọmọdọ́mọ lọ́la. Béèyàn kan bá ṣe wá ṣe sí, wọ́n ó ròyìn ẹ̀. Òun la tún gbọ́ nípa ẹ̀ bàbá Àyànkọ́lá Àyànwùyí tí wọ́n ń sọ wípé ibi tí nǹkan ń lọ yìí o, ẹ̀ pé wọ́n ní ẹ Aláàfin o, wọ́n láwọn ó pa àwọn o, tí ó sì sẹ́nikẹ́ni tí ó ṣe kinní kan sí i. Ọdún a ò tí ì lè gbọ̀rọ̀ yẹn gbọ́. A gbọ́dọ̀ gbà pé allegation ni, ẹ̀rí gbọ́dọ̀ sì farahàn. Ṣùgbọ́n Yorùbá náà máa ń tún sọ̀rọ̀ kan, wọ́n ló ń jọ gàtẹ́ kó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro gàtẹ́gàtẹ́. Ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí níjọ́ kìíní àná kò ì tán. Ọ̀pọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn sọ lórí ẹ̀, tí wọ́n sì ń tọpinpin ọ̀rọ̀ náà, tí wọ́n ń so wọ́n mọ́ra ẹ́ lọ́tùn lósì. Ṣebí ẹni tí Yorùbá tí wọ́n ní ó lè ní o, ó lè ní o, ó lè ní o, tó wá ń gbọ́mọ ẹran jó, ẹ sọ fún mi, ṣé bó ló ṣe fẹ́ wẹ àwẹ̀ mọ́? Òun ló sì jẹ́ pé ẹ̀kọ́ tó bá tọ́, tó yẹ, téèyàn ti kọ́, tó wà nínú ara èèyàn, ó máa ń fara hàn bó bá yá. Bẹ́ẹ̀ la tún ń gbúròó nípa àwọn kan, wọ́n ní àwọn fẹ́ jọba California, bí wọ́n ń porúkọ ẹ̀, Washington, ọba kìnní kan, ọba kìnní kan, àwọn tí ẹ pé ìran wọn gan òun tiẹ̀ ń ṣe ìran ọlọ́bádé, ṣùgbọ́n torí wọ́n ti rìnrìn àjò rèlú òyìnbó, ní tó yẹ kán lọ sọ́ lọ́hùn-ún, kán sọ́, kán máa ra jẹun, kán máa mu, kán nílùú ńlùú, ẹ̀ tún fẹ́ lọ máa jọba nílùú. Bó bá yá, irú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn lè lẹ́yìn nígbà táwọn onílùú bá wò pé irú kí ni àṣàkáṣà tí wọ́n fẹ́ máa gbé wá sọ́dọ̀ àwọn yìí, yóò bá dá wàhálà lẹ̀. Wọ́n bá tún lé àwọn ọmọ ẹlòmíín náà tó jẹ́ pé ó jẹ́ ọ̀nà àbáyọ fún wọn láti dìde, láti tún fi ran àwọn ọmọ ẹlòmíín náà lọ́wọ́ láti wá sí òkè òkun káyé wọn lè dáa. Wọ́n bá kú lé ogun wọn dànù, tàbí kán fi àwọn òfin tó tún máa túbọ̀ nira gógó, nira kókókó fáwọn èèyàn. Ẹ sì jẹ́ á bẹ̀rù ọ̀la, ká bẹ̀rù òní, ká tún bẹ̀rù ọ̀la. Gbogbo ń tá a mú wáyé yìí, tá à ń ṣe nínú ayé yìí kọ́ la mú wá. Ọ̀pọ̀ ẹ̀, kí ṣe ọ̀pọ̀ ẹ̀, gbogbo ẹ̀ náà láti ẹ̀dálẹ̀ bàbá ń lọ. Ẹ wò ó, lọ́pọ̀ ìgbà tí èèyàn ń ṣe nǹkan kankan tó rò pé ó bá di lọ́wọ́ ìwòye ọ̀la, òun lòun á dà báyìí, òun lòun á ṣe báyìí, ta ló sọ fún un pé ẹ̀mí rẹ̀ ó dọ̀la ná? Gbogbo eléyìí tá à ń ṣe yìí fúngbà díẹ̀ ni. Torí ẹ̀, ẹ jẹ́ á níwà re, ká ṣe ń tó tọ́, ká ṣe ń tó yẹ. Ọ̀rọ̀ tí mo sáré mú wá yìí, èrò tiyín pẹ̀lú ẹ̀, ẹ jẹ́ á mọ̀ lójú òpó ìfi èrò ẹni hàn sí.
Káyé tara wa lọ́pọ̀, káyé rí nǹkan tiwa gẹ́gẹ́ bí tí ò dáa tàbí tí ò tọ̀nà, torí látara pa à ń rí bí nǹkan míì ní ká máa fi ọwọ́ yọ̀bẹ́kẹ́ ká sì máa ṣe báṣubàṣu. Irú ipò àwọn ọba aládé wa kan tí wọ́n fẹ́ máa forí àpèrè sí rándanràndan, ó kù díẹ̀ káàtó, kò sì dáa tó. Ìtìjú gbáà ló jẹ́. Orílẹ̀-èdè àgbáyé gbogbo sì ń wò wá, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. À ń rọ̀ yẹn ni, ẹ yí padà, ẹ ṣe tó tọ́, ẹ jẹ́ kálàáfíà jọba, ẹ lòfẹ́ láàrin ara yín, ẹ má máa jà sí ìwọ́jú mi èmi ojú ọ, ẹ sì má máa ṣe àwọn nǹkan tí ó máa mú kí nǹkan kó dàrú. Ìdàrúdàpọ̀ ò dáa nírú àwùjọ wa. Àkàṣe láìpẹ́ iná, bẹ́ẹ̀ bá gbàgbé, ó ní Saheed Òṣùpá, King Saheed Òṣùpá, tí wọ́n jáde, tí wọ́n kọrin níbìkan, níbi ètò kan, níbi tí wọ́n ti sọ̀rọ̀, wọ́n wá sọ̀rọ̀ pé gbogbo wa lolóògùn. Ẹ gbọ́ ọ̀rọ̀ gbà náà, ẹ wo nǹkan tó dà lójú òpó ayélujára pẹ̀lú. Lóòótọ́, ìwọ lè má nígbàgbọ́ nínú ẹ̀, ṣùgbọ́n àwọn ìran baba ńlá baba wa olóògùn ni wọ́n. Inú ìlànà ìpìlẹ̀ yẹn náà làwa náà ti jáde sáyé. Ọ̀pọ̀ ló ti lo oríṣiríṣi àwọn nǹkan àṣejẹ sínú ara. Àwọn bàbá tó bí ọ̀pọ̀ ọmọ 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 tó fi dórí ìtàwa yìí ni wọ́n ti lo oríṣiríṣi àwọn nǹkan. Wọ́n ti fi ọ̀pọ̀ nǹkan wẹ̀, wọ́n ti fi míì sínú ẹ̀jẹ̀ nípa sísín gbẹ́rẹ́, wọ́n ti jẹ míì sínú, gbogbo ẹ̀ ti pò pọ̀ mú mi àtẹ̀jẹ́ ara. Láti ibẹ̀ wọ́n ń bí ọmọ. Ǹjẹ́ tí ẹ bá wò ó, gbogbo àwọn nǹkan yẹn náà ò lè tán nínú ara. Àti pé bí wọ́n bá sọ pé gbogbo wa lolóògùn, ó ní tó ṣeé ṣe kó túmọ̀ sí. Ẹ bá tún farabalẹ̀ wò ó dáadáa, ọ̀rọ̀ yẹn jinlẹ̀. Ẹ kí Saheed Òṣùpá ò sì parọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan náà tí wọ́n ní àwọn gbé Bíbélì dání, Kùránì ní tàwọn, ló jẹ́ pé wọ́n ń fọgbọ́n lọ lẹ́yìn lọ sọ́dọ̀ olóògùn láti ṣoògùn fún wọn nítorí àti farasinko. Kò wá mọ síbẹ̀ nìkan, ẹlòmíì gan tiẹ̀ mọ̀ ọ́n ṣe ní kọ̀rọ̀ ilé, òun gan ń dá a ṣe fún rẹ̀, eléyìí tí Yorùbá ń pè ní àdáhùnṣe. Àwọn míì á sì tọ́ babaláwo lọ, eléyìí tí ó bá wọn ṣe, pàápàá tí wọ́n bá kojú àwọn ìṣòro kan. Ọ̀pọ̀ ẹlòmíì tẹ̀sí ń wò yẹn, ẹ á kó máa pariwo Bíbélì ní o, àlùkùránì ní o. Lóòótọ́, bó ṣe rí lọ́kàn ẹ̀ nìyẹn. Kódà kò yálé, kò yábì kankan, kò dọ́dọ̀ babaláwo. Àmọ́ bó bá kan àwọn ìṣòro kan tó lágbára jù lọ, ẹ̀mí rẹ̀ yóò gbọ̀n, yóò gbọ̀n láti ibẹ̀, yóò ní ẹ dákun, ní tó bá wà nílẹ̀ kan fún un kára ń tiẹ̀ lè yá, tàbí kí n tí ń ṣe ohun tiẹ̀ lè lọ. Tán bá fún un tó lọ, ìgbẹ̀yìngbẹ̀yìn, torí bó faraṣe kò ṣe é lábẹ́lẹ̀, bó bá tó sì jáde náà, á ní òun kì í ṣe kí ni olóògùn. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yìí àti bí wọ́n ṣe ń gbé King Saheed Òṣùpá kiri ẹnu lójú òpó ayélujára àti ní àwọn orí àwọn ìkànnì gbogbo, ló kù díẹ̀ káàtó. Ẹ fi bàbá yìí sílẹ̀, oníkálukú kó dúró sáàyè ẹ̀. Ìgbàgbọ́ tẹ̀ sí ní ẹ̀dínmú ṣinṣin. Èwo ni ká máa fara wa lọ́tùn lósì lójú ohun tó kù díẹ̀ káàtó? Mo sọ yìí, mo dúró ná. Bákan náà, kí n tún tó dánu dúró pátápátá lórí ètò yìí fún tàsìkò yìí, ẹ má gbàgbé pé ara ìtọ́jú ìlera wa eléyìí tó múnádóko táwọn èèyàn gan ń bẹ́rí fún, àwọn tó sì mójúlẹ́jà tó mọ ìtumọ̀ kínní yìí, wọ́n mọ̀ wípé ìlànà ìtọ́jú nípa tìbílẹ̀ wa, ká lu ewé, ká lu egbò láti fi ṣe ètò ìtọ́jú ara ẹni, kò lẹ́gbẹ́. Kódà ó dán mọ́rán, ó sì múnádóko kọjá bẹ́ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ oògùn náà tá à ń lò ló jẹ́ pé ó máa ń ní side effect tiẹ̀. Ìwádìí àwọn elétò ìlera náà sì jẹ́ àmọ̀ bẹ́ẹ̀. Àwọn fúnra wọn máa ń ṣàlàyé bẹ́ẹ̀ pé kò sóògùn náà tẹ̀dá ó lò tí ò ní ní ibi tí láabi ẹ̀ náà máa wà, tó túmọ̀ sí pé bó ṣe dáa náà ló tún ní ewu tiẹ̀. Tèmi tí ń tòótọ́, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ewé àtegbò tó yẹ pé fresh tí ilẹ̀ Yorùbá tá a ti kọ́, tá a ti mọ̀ látọ̀dọ̀ àwọn baba ńlá wa, tí èèyàn wá fi ṣe èlò ìtọ́jú, tí èèyàn wá lò ó, tó sì jẹ́ pé Ọlọ́run ọba ló dá àwọn ewé àtegbò ọ̀hún, tí a sì mọ̀ wípé ohun tọ́lọ́run tiẹ̀ sọ, wọ́n ní Olúwa sọ pé gbogbo tí mo dá dáradára ni. Bí èèyàn bá lo àwọn ewé àtegbò ọ̀hún láti ṣètọ́jú ara ẹni, láti fi ṣe àgbomu, láti fi ṣe ohunkóhun tó máa mú kí ìlera èèyàn jí pépé fún ìtọ́jú, kí ló dé tá a ṣe é? Tèmi tí ń tòótọ́, Renix Reshape Limited, iléeṣẹ́ tó ń lo ewé àtegbò láti fi ṣọmọ aráyé lóore, wọ́n mọ bí wọ́n ti ń ṣètọ́jú. Ọ̀pọ̀ àwọn èèyàn ló sì ti ń pè mí bí wọ́n ṣe ń ra àwọn nǹkan látọ̀dọ̀ wọn, wípé àwọn oògùn wọn ṣiṣẹ́ gan o. Wọn ì dẹ́ déédéé dáyàn lóhùn fún ìtọ́jú láì kọ́kọ́ ṣe àyẹ̀wò tó yẹ. Àyẹ̀wò tẹ́ ẹ ti ṣe yẹn, ó ní yóò mọrú ìtọ́jú tó yẹ kán fún yín. Kì í kàn ṣe pé àdàlù tàbí kankan ṣáà kàn lówó, try and error. Òun ló sì jẹ́ wípé àmọ̀ràn mi fún yín ni pé ẹ ṣètọ́jú ara yín. Ìbílẹ̀ ni wá.
Ẹ lo ìbílẹ̀ láti tọ́jú ara yín. Àwọn tó mọ ìbílẹ̀, wọn ò tanra wọn jẹ, wọ́n ń pè, inú wọn ń dùn bí wọ́n ṣe ń lò ó, wọ́n ń láyọ̀. Inú tèmi gan dùn láti máa lò ìbílẹ̀ torí ìtọ́jú ìbílẹ̀ yẹn kò lẹ́gbẹ́. Ẹ má gbàgbé Àlàní Nightingale, orin wọn tí wọ́n pè ní Ọ̀kẹ́rẹ́, orin ọ̀hún dùn tó bẹ́ẹ̀ gẹ́, àtàwọn orin tí wọ́n ti ń gbé jáde látẹ̀yìnwá tá a ti máa ń gbé wá fún yín lórí ètò wa, lórí ìkànnì wa. Ẹ lọ follow wọn, kẹ́ subscribe, kẹ́ like àwọn videos orin wọn lórí àwọn ojú òpó ayélujára gbogbo. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ fi èrò yín sí comment section, ẹ máa wò ó, kẹ́ sì máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà. Pabambarì, ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.